Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn pé ẹ darapọ̀ mọ́ wa. Ó jẹ́ àkókò tí ó láyọ̀ nítorí pé Ọlọ́run ti pèsè àkókò yìí láti máa bá ọkàn wa pàdé. Inú wa sì máa ń dùn wípé ẹ̀bẹ̀ àdúrà wa ni àti gbogbo àkólé kan wa ni ó máa ń rí ojútùú tí a bá ń darapọ̀ mọ́rú ètò báyìí. Ọ̀mọ̀wé Kúmúyì tún ti múra sílẹ̀ láti kọ́ wa pẹ̀lú ọ̀rọ̀ òtítọ́ lónìí. Ìbùkún tí Ọlọ́run ní fún ọ kò ní fò ọ́ rù.
Àmín. Bí ẹbí kan bá wà tó bá ní jagunjagun kan, ẹyọ kan nínú ẹbí bẹ́ẹ̀ tó jẹ́ ọ̀gá àgbà akọ́ṣẹ́mọṣẹ́ ní ogun jíjà, ọkàn rú àwọn ẹni ẹbí bẹ́ẹ̀ a máa balẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n á rìn láwùjọ, wọn á ra fanda, inú wọn á máa dùn nítorí pé wọ́n ó rí ààbò láti ọ̀dọ̀ ọ̀gágun yìí. Mélòó mélòó ni Jésù Kristi, balógun ìgbàlà wa, ẹni tó ní agbára lórí gbogbo ẹ̀dá alààyè pátápátá lónìí. Ọ̀mọ̀wé WF Kúmúyì wọ́n máa kọ́ wa nípa ìgbé ayé ẹ̀kúnrẹ́rẹ́ tí a ní nípasẹ̀ Kristi.
Ìbéèrè ni wípé kí ni n ó ṣe? Báwo ni màá ṣe lọ? Ìgbésẹ̀ wo ló yẹ kí n gbé tí yóò mú mi lọ sínú àgbọ̀ngbẹ òjò ìbùkún Ọlọ́run? Èrèdí nìyí tí mo sì tọ̀ yín wá lónìí pẹ̀lú ọ̀rọ̀ tá a pè ní òjò ìbùkún. Gbogbo èèyàn sọ pé òjò ìbùkún. Kí ni n ó ṣe? Lẹ́tà àkọ́kọ́ òun ni wá gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, wá gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Lẹ́tà kejì òun ni gbọ́ láti ọ̀nù ìránṣẹ́ rẹ̀ tó ti yàn. Lẹ́tà tó kàn òun ni gbọ́ràn láti gba ìmúláradá. Lọ́gán tó bá sọ pé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Olúwa nìyí, ó sọ fún afọ́jú pé kó la ojú rẹ̀, ó dẹ̀ la ojú rẹ̀, wàá dẹ̀ ríran, wàá dẹ̀ ríran. Ó sọ fún ọkùnrin arọ yẹn pé dìde, ó ní jókòó sílẹ̀ níbẹ̀ kó o dorí kodò pé n kò lè ṣe é. Bó o ṣe máa gba iṣẹ́ ìyanu, ó ní gbọ́ràn kó lè gba ìmúláradá. Lẹ́tà tó kàn ó ní dúró fún ìyanu rẹ̀, má sá lọ o, ó wá fún nǹkan kan. Ẹ mọ̀ sísá lọ yẹn, ẹ dàbí ẹni tó wá lọ sí ọjà, ó fẹ́ ra nǹkan lọ́jà. Bí ẹni tó fẹ́ tajà fún bó ṣe fẹ́ fún, ó wá ń wo ọrùn ọwọ́ rẹ̀, ó ń wo aago rẹ̀, ó wá pé kí lè rèdí tó fi wá? Ó wá nítorí pé ó fẹ́ dẹni ìbùkún. Lónìí wá di ẹni ìbùkún. Kí lè rèdí tó fi wá? Ó wá láti wá rí ipa Ọlọ́run, agbára Ọlọ́run àti tọ́lọ́run lè ṣe lónìí. Wà wá dúró fún ìyanu rẹ̀. Lẹ́tà tó kàn ó ní wọlé, wọlé, gba ẹnu ọ̀nà tóóró wọlé, gba ẹnu ọ̀nà tóóró wọlé. Ìtẹ́lẹ̀ túmọ̀ sí Jésù gangan ló kókó tiẹ̀ sọ eléyìí. Ó wí pé ọ̀nà gbòòrò wà. Ní òpin ọ̀nà gbòòrò yìí, ó dàbí ẹni pé ó dára láàrin gbùngbùn, àwọn èèyàn sáré, wọ́n ń gbádùn afẹ́ lójú ọ̀nà gbòòrò, ṣùgbọ́n lópin ọ̀nà gbòòrò yẹn kò sí nǹkan kan tó níláárí, ìbànújẹ́ ni, ìjìyà ni. Ṣùgbọ́n ọ̀nà tóóró kan wà. Ọ̀nà tóóró yìí ó lè mọ́ fani mọ́ra fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ṣùgbọ́n lópin ọ̀nà tóóró yẹn àti lójú ọ̀nà náà, gbogbo ìbùkún tó nílò Olúwa ti pèsè rẹ̀ lójú ọ̀nà tóóró náà. Mo lè rí ọ pé ò ń gba ọ̀nà tóóró náà lónìí. Mo rí i wípé ò ń wọ inú ìbùkún Ọlọ́run lónìí. Mo sì lè rí àwọn ẹrù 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 ìbùkún t'Olúwa ń dìrù ẹ́ bí o ṣe ń wọlé nípasẹ̀ ọ̀nà tóóró. Lẹ́tà tó kàn ó ní gba gbogbo ọ̀rọ̀ rẹ̀, gba gbogbo ọ̀rọ̀ rẹ̀. Lẹ́tà eléyìí ọ̀yọ̀ lẹ́nu, lẹ́tà eléyìí jẹ́ kí n yọ̀ lẹ́nu. Lẹ́tà yìí, gbọ́n gbogbo ayé dànù lára rẹ, gbọ́n ayé dànù. Ohun gbogbo tó jẹ́ ti ayé táyé ti mú mọ́ wá fún ọ lè gbà wọ́n dànù. Ohun gbogbo tí èṣù tó ti wá sínú ayé rẹ tó dì ọ́ mọ́lẹ̀, tó dì ọ́ sójú kan, tó kó gbogbo ẹ̀gbin èérí ìdọ̀tí ayé sí ọ lára, ó wá fẹ́ fò kó o dàbí ẹyẹ idì, kó o dàbí idì Olúwa, kó o dé orí òkè téńté ibi tó yẹ kó o wà síbẹ̀. Nǹkan yẹn dàbí ẹni kó ti bọ̀ mọ́lẹ̀. Agbára ayé, ìṣòro ayé àti gbogbo ìdíbàjẹ́ ayé, gbogbo agbára òkùnkùn, agbára ẹ̀mí òkùnkùn ayé, ó ti wá bọ̀ mọ́lẹ̀ síbí kan, wàá gbọ́n wọ́n dànù.
Èmi gbọ̀n wọ́n dànù. Lónìí yìí, wàá wá gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, wàá gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ìránṣẹ́ rẹ̀ tó ti yàn, wàá gbọ́ràn láti gba ìwòsàn rẹ̀, wàá dúró fún ìyanu rẹ̀, wàá wọlé nípasẹ̀ ẹnu ọ̀nà tóóró, wàá sì wàá rí gbogbo ọ̀rọ̀ rẹ̀, wàá gba gbogbo ọ̀rọ̀ rẹ̀, wàá wá gbọ́n ayé dànù kúrò nínú ayé rẹ̀. Èmi ti wà níbẹ̀. Agbára Ọlọ́run àti ìpèsè Ọlọ́run àti àwọn ìlérí ọ̀pọ̀lọpọ̀ ìyanu yóò jẹ́ wá sínú ayé rẹ lónìí lórúkọ Jésù. Lẹ́tà àkọ́kọ́, lẹ́tà kejì, lẹ́tà kẹta, lẹ́tà kẹrin, lẹ́tà karùn-ún, ìkẹfà àti ìkeje, gbogbo rẹ̀, gbogbo ẹni tó bá gba gbogbo ìgbésẹ̀ yìí bí a ṣe mẹ́nu bà nínú ìbùkún yìí, wàá parí rẹ̀ sí orí ilẹ̀ iṣẹ́ ìyanu ogún ìní rẹ, ohun gbogbo tó ti pàdánù, wàá rí gbogbo rẹ̀ gbà padà lónìí ní orúkọ Jésù.
Ọlọ́run ni ọba lórí gbogbo ayé o. Ó ní agbára lẹ́kùnrẹ́rẹ́, agbára tí ẹnìkan kò lè dojúkọ, kódà ju ti ọ̀gágun tàbí balógun kankan lọ. Kí ló ń fẹ́? Jẹ́ máa wò. Ìlera ni, ọrọ̀ ni, ìgbé ayé ni tó wuyì tàbí tó rẹwà, dúkìá ni, àbí ohun yòówù tó tiẹ̀ lè jẹ́ tó fẹ́ tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ní ohun gbogbo lódù lódù.
Mo máa gbàdúrà fún ọ nísinsìnyí, nawọ́ yẹn sókè. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé wákàtí tí ìjò ìbùkún, òjò iṣẹ́ ìyanu, òjò ìràpadà ń rọ̀. Ẹ dẹ̀ sọ pé ká béèrè ní àkókò àrọ̀kúrò òjò, ẹ ó sì mú ìkúùkù kó mọ́lẹ̀, ẹ ó sì mú kí ìbùkún wá sórí olókólókun. Torí náà, Olúwa, mo gbàdúrà gbogbo àwọn tó wà níbí lọ́hùn yẹn ló tí wọ́n so papọ̀ ní gbogbo ìjọ àti lórí ẹ̀rọ ayélujára tí wọ́n ń béèrè fún ìgbàlà yín báyìí, ẹ fún wọn ní ìgbàlà ní orúkọ Jésù. Ẹ ṣe iṣẹ́ náà nínú ọkàn wọn, ẹ wẹ gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́, ẹ parẹ́, kí ẹ mú agbára ẹ̀ṣẹ̀ kẹ́ ẹ bàjẹ́ kúrò nínú ayé wọn. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìgbàlà yín, ìràpadà látọ̀dọ̀ yín, ìyè àìnípẹ̀kun yóò wá sínú ayé wọn báyìí. Olúwa, ó ti di ṣíṣe, a ti rí gbà. Olúwa, ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ó ti di ṣíṣe. Bàbá, ẹ jẹ́ Ọlọ́run tó dára, ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́, ẹ jẹ́ Ọlọ́run aláàánú, ẹ jẹ́ Ọlọ́run alágbára ńlá. Pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Ẹ mú kí òkun pupa kó gbẹ lọ́jọ́ kìíní àná, gbogbo ìṣòro wọn yẹn kó gbẹ dànù. Ẹ mú kí odi Jẹ́ríkò kó wó lulẹ̀ lọ́jọ́ kìíní àná, gbogbo ohun tó wú nínú àgọ́ ara àwọn èèyàn wọ̀nyí, nínú ayé àwọn ọmọ yín, kó wó lulẹ̀ lórúkọ Jésù. Báyìí, mo rán agbára Ọlọ́run Elédùmarè sí inú ayé rẹ. Gba iṣẹ́ ìyanu rẹ báyìí lórúkọ Jésù. Gba ìwòsàn rẹ ní orúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn tàbí ohunkóhun tó wú nínú àgọ́ ara rẹ, jáde báyìí ní orúkọ Jésù. Àdìtí, odi, mo gbàdúrà wípé Olúwa yóò fọwọ́ kan etí rẹ, yóò fọwọ́ kan okùn ahọ́n rẹ, ahọ́n rẹ lọ́sìnsìnyí gbọ́ràn kó o sì sọ̀rọ̀ jáde ní orúkọ Jésù. Ojú tó ti fọ́, ojú tó ń wò bàìbàì, nísinsìnyí ìfọwọ́kàn Olúwa wà nínú ojú rẹ báyìí. Wàá ríran kedere. Bí a ó ṣe la ojú wa, wàá ríran kedere ní orúkọ Jésù. Gbogbo àrùn tí wọ́n ní kò gbóògùn, bíi kánsà, bíi ọgbẹ́ ẹnu, bíi ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, bíi àrùn HIV, Ìṣòro nínú ìfun, nípa tàti mí, nínú egungun, nínú ẹ̀sùn ẹ̀jẹ̀ rẹ, gba ìwòsàn báyìí ní orúkọ Jésù. Gbogbo àwọn ìránṣẹ́ ikú tí ó fẹ́ dẹ̀mí ẹ̀ légbodò, mo fagilé wọn báyìí. Mo mú gbogbo ìjìyà yẹn kúrò nínú ayé rẹ lórúkọ Jésù. Mo gbàdúrà Olúwa fún àwọn tó yarọ tàbí wọ́n ní àrùn rọpárọsẹ̀, wọ́n ní egungun tó ṣẹ́ tàbí ohunkóhun tó rò sájẹ̀ kan lè dìde rìn. Mo gbàdúrà wípé agbára yín yóò fọwọ́ kàn wọ́n báyìí. Dìde kí o bẹ̀rẹ̀ sí í rìn ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà ìṣòro kíṣòro, ìpèníjà kípèníjà, àìsàn káìsàn, àrùn kárùn, ẹ fi ọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan báyìí, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ òsì, láàrin gbùngbùn, níbi tó jìnnà réré, nínú àwọn gbọ̀ngàn yẹn, ní ibikíbi, àwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára ní gbogbo ìpínlẹ̀, ní gbogbo orílẹ̀-èdè, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ wò wọ́n sàn báyìí ní orúkọ Jésù. Ẹ gbọ̀n gbogbo àrùn ayé dànù kúrò ní àgọ́ ara wọn. Ẹ gba ìmúláradá olúkúlùkù, olúkúlùkù, ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Olúwa, mo dúpẹ́. Olúwa, mo dúpẹ́. Ẹ ṣeun, amọ̀pẹ́ ti ṣe, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ni mo gbàdúrà. Yìn Olúwa, yìn Olúwa, yìn, ó ti rí gbà lórúkọ Jésù. Báyìí yẹ ara rẹ wò, o ti ní ẹ̀rí lónìí.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Everyone sing. Olúwa dára. Yes, Lord. Oh, dára. Yes, Lord. So good. Olúwa dára. Oh, dára sí mi.
Ẹ ṣeun púpọ̀. A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ìbùkún Ọlọ́run ti jẹ́ ti yín ná. Ìbùkún Ọlọ́run tí ẹ ti rí gbà yìí yóò jẹ́ bántálẹ́ ní orúkọ Jésù. À ń rọ̀ yín o wípé kí ẹ tẹ̀síwájú lóòrèkóòrè, ẹ máa darapọ̀ mọ́ wa. Ẹ ṣàjọpín ẹ̀rí, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè yín lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má gbàgbé, ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí o. Ẹ má pàdánù ìsọjí yìí. Ẹ pe ará àti ọ̀rẹ́ kí wọ́n darapọ̀ mọ́ ìsọjí yìí nítorí pé àgbọ̀ngbẹ ìbùkún ni Ọlọ́run ti pèsè fún gbogbo olùkópa. Inú mi yóò dùn láti rí i pé o darapọ̀ mọ́ wa.
Ẹ ṣeun púpọ̀.